Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Wọ́n á fi kéde pé gbogbo ìyàwó ẹ̀ ló fẹ́ súnmọ́ lóru jọ rárá, yóò dọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan láti ṣe dáadáa sí wọn bómi tútù sẹ́mi wọn kó tó wá lọ ọ̀dọ̀ ẹni kéde màsí kó tó wá lọ ọ̀dọ̀ ẹni tó kàn.
من غير مسيس.
Ìyàwó Àìsà fi ń sọ bí dáadáa nábì dé pé òun pin dọ́gbadọ́gba ni.
Ìyàwó Ibà èmi sọ dáadáa nábì pé àníyàn màmá máa ń pin dọ́gbadọ́gba ni.
Tàkábúrò sífà nábì.
Ìgbéraga ò sí bá nábì.
Tí ó wàá wọ̀ wá báyìí yóò kó ogun àjọ yóò wá máa lójú pé ńgbà mọ́ àwọ̀ bẹ́ẹ̀ ńkọ́.
Ǹjẹ́ gbà mọ́ wọ bẹ́ẹ̀ ńkọ́?
Bá tẹ́ lọ́rùn nu ẹni kókó jáde lé mi yìí.
Ìdí ọ̀la tẹ́ lọ́rùn kókó jáde nínú ilé mi.
Ànábì ò ní ṣe bẹ́ẹ̀.
Ànábì kì í ṣe bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam á sọ̀kalẹ̀ ọjà ìfẹ́ nù ọjà lógun.
Ànábì wa màmá sọ̀kalẹ̀ ní ọjà ìfẹ́ nù lógun.
Ọjà ìfẹ́ nù ní lógun ó fìlì fún wọn pé ẹ̀dá làwọn náà. Tọ́gẹ́ ìgbékè sọjọ́ tí wọ́n sàti lọ́dọ̀ tí wọ́n náà àbó tó wá fìlì fún wọn lọ́jọ́ tí èsọjọ́ wọn àwọn. Ọjà fẹ́ nù lógun ọwọ́ irú èyí wá pọ̀ lára ní Muhammad sallallahu alaihi wa sallam wọ́n lọ ànábì jókòó ní alka tí ń ṣe ń tẹ̀dánilẹ́kọ̀ọ́ tó jókòó báyìí wọ́n á ń gbé òkú Yẹ̀wúdí kọjá kìí ṣe mùsùlùmí o. Ànábì wá dìde díẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ah, làwọn sàbí wá pé wọ́n gbé òkú Yẹ̀wúdí yìí kọjá gèfèrí kọjá ó tún wá ń dìde. Ànábì ní sẹ́mi kí n bẹ lára ẹni.
Allah.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀mí tó wà lára tó wà lára rẹ̀ ẹ̀mí ìjẹ́ èèyàn òun lòun respect òun fún ní ọ̀nà pé tiẹ̀ tán bẹ́ẹ̀ nu tẹ̀sìn kọ́.
Allah.
Ìfẹ́ inú yẹn mujahadatu yẹ jihadu nafsi yẹn jẹ́ mujahadatu nafsi yẹn èèyàn gbọ́dọ̀ jẹ́ lógun torí tó o bá jẹ́ lógun ojú tó lè destroy rẹ ni. Òun náà fi wá gba àdìsí wá tó já sí pé mo fi ní gbogbo tí ó máa ṣẹlẹ̀ sí wa láyé yìí kò jẹ́ tuntun, ó ti ṣẹlẹ̀ kọjá. Bí wọ́n dẹ̀ ṣe fẹ́ kárí àìjìnà nù mà ní ọ̀jẹ́ àmọ́ bí wọ́n ṣe fẹ́ kárí àtàìgbàgbọ́ yẹ̀sìn. Wọ́n ní wọ́n gba àdìsí yìí wá.
Hadisun yu'aliju awda'a az-zawjayn. An Aisha radiyallahu anha qalat.
Ìyàwó Aisha ni wọ́n gba àdìsí wa lọ́dọ̀ rẹ̀ yín wọ́n sọ báyìí pé.
Jalasa ida shada imra'atan fatahadna wa taqadna.
Látàná ni aládà obìnrin ni kí wọ́n péjọ mẹ́rin mẹ́ta wọ́n máa jíìsì ọ̀rọ̀ nulẹ̀ wọn. Aládà wọn látàná ni àdìsí lọ́jà àmọ́ ìpè kò ṣẹ̀ṣẹ̀ dé. Ó ní ìyàwó Aisha ní.
Jalasa ida sharata imra'atan fatahadna wa taqadna.
Ó láwọn mọ́kànlá obìnrin mọ́kànlá jókòó tì mí. Àwa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀ tí wọ́n sì ń sọ yìí ọ̀rọ̀ lé wọn ni ọ̀rọ̀ bá lé wọn ló ń kálukú ń sọ ó ń kálukú wọn sọ
La yaktumna min akbari azwajihinna shay'an.
Ajá sọ̀rọ̀ inú wa ti kún díẹ̀ jàre. A nípa nǹkan kan máa ń pa àwọn baálé wa ń pa àwọn ọkọ wa. Ìyá wa á sọ̀rọ̀ lónìí.
Qalat al-ula.
Wọn á bá nanu mọ́rọ̀. Onígbà tá la ọkọ fẹ́ sọ tiẹ̀ òun fẹ́ sọ̀rọ̀ ọkọ ẹ̀ tí a bá ti wá mo bá ti wá ka mọ́kànlá délé fún ọ wọn náà ní kó dájú ara rẹ pé mo mọ bọ́ síbẹ̀.
Ǹjẹ́ bí àwọn àbá bá ti wá sọ mọ́kọ́ kẹlẹ́ fún wa ìwọ náà ní kó dájú ara rẹ ìwọ nípo lọ bọ́ sí bẹ́ẹ̀.
Ipò wo lèmi wá mú?
Ipò wo lèmi wá mú bẹ́ẹ̀? Wọ́n náà dájú ara rẹ fúnra ara rẹ.
Fún rẹ ní ọ̀dà o bọ́yọ̀ o ti dàgbánú ẹ̀mí rẹ tó ti jàfẹ́nú rẹ lógún tó fi báláǹsì àbọ̀ báláǹsì ń kà fún ọ. Ó yin ọkọ rẹ̀ wọ́n ní sórí ọkọ mi ọkọ tèmi ó ní kí ni mo lè fi jọ o.
Lahamu jamali gafuni ala rabi jabali.
Ọlọ́dà gẹ́gẹ́ bí ẹran rànkúnmí ẹran rànkúnmí yóò wá wúlò. Ibẹ̀ ìwọ̀n ìbẹ̀ lórí òkè ẹran rànkúnmí yóò fẹ́ tú ọkọ̀ fẹ́ tú.
Gafuni ala rasi jabali la sahali fayertaqo wala samini fayuntaqalu.
Orí òkè lẹ́ran rànkúnmí yìí tún wá wà rànkúnmí gbígbẹ tó tún wà lórí òkè bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀dókè kọ̀ọ̀rọ̀ wọn àti débẹ̀.
Wala samini fayuntaqalu.
Wala sẹ̀mí ìfàyúntàkọlù ẹran ara rẹ̀ gan òwúlò.
Allah.
Ẹran tó wà lérí òkè tá a lè débẹ̀ tọ́ ẹgbẹ́ bá tẹ̀ wá la débẹ̀ gan, ẹran tá a fẹ́ lọ mú gan kò sànfàní.
كناية عن شدة بخله وكبريائه وسوء خلقه.
Kí wọ́n ní àwọn àfáà ní kíní wíwùn ń ó pòwe torí lábára lọ́pọlọ wọn lóye tọ́pa àwùtúmọ̀ rẹ̀ ni pé ọ̀yà ahun gan.
عن شدة بخله وكبريائه.
Sídàtú ó ti ọ̀yẹ̀ pé ahun rẹ̀ pọ̀ jù àti pé
وكبريائه.
ó ní ìgbéraga.
وسوء خلقه.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ wá burú jáì.
Allah.
فهو ميؤوس من خيره.
Fàwa
مرهوس من خيره.
Ọ̀sọ́ pẹ́ni tí ò lóore lára kò lóore kankan lára ọlọ́kọ̀ tòun nù tẹ́ bá ń wá ó di ní.
وقالت الثانية.
Obìnrin kejì ní ẹ jẹ́ ìròyìn bá lè tèmi náà.
زوجي لا أبوس كبره إني أخاف على أبره أني أذكره أعجزه وبجره.
Ó ní
بجره وبجره.
Ìfẹ́ tó àṣírí rẹ̀, ìfẹ́ tú bó ṣe rí, hábàrù rẹ̀ bó ṣe rí, ìfẹ́ tó torí ẹ̀rù ń bà mí kí n má lọ fìrántí àìdá rẹ̀ lẹ̀.
Allah.
Pé aburú rẹ̀ bó ṣe burú tó jáyìí lẹ́dàá kí n wá lọ fi sílẹ̀ nínú aburú rẹ̀ ń ìrántí rẹ̀ ń kí n filẹ̀ ń ẹ̀rù àti filẹ̀ ń bà mí.
Ayi.
Burú dé ìtumọ̀ rẹ̀ ni pé.
عيوبه الظاهرة والباطنة لكثرتها.
Èyí tó hàn àtẹ̀yí tí ó hàn wípé ibi láì fi ẹ̀ dé sọ́yìnrà ọ̀bá tì náà kọ́ tí ẹ̀ sí ìta fẹ́ máa fẹnu bà ń bẹ́ tí kọ̀kọ́ rẹ̀ lásọ ni àbí ti gbangba rẹ̀.
وقالت الثالثة زوجي اليشنك المسموم السيء سيء الخلق.
Masmu sẹ́yìn olókè ah olóburú léèyàn.
Allah.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ burú, èèyàn tó burú jáì ni mo ti kó sí takin tó mà.
La ilaha illallah.
إن أنتك أطلك وإن أسكت أعلك.
Ó ládàá tí mo wá kàn pẹ̀lú ẹ̀ tí mo bá ní kọ́ńpléènì òótọ́ lákì yọkọ̀ mi lẹ̀.
وإن أسكت أعلك.
Mo bá sì ní tún dákẹ́ yóò ní ìwọ òun ràn yóò tún pa mí tìǹú lé.
Allah.
Èwo la wá ṣe olóko tiwa baálé tiwa nu.
وقالت الرابعة زوجي كليل كليل تيامة لا هر ولا قر ولا ضحافة.
Ọlọ́kọ tèmi ọlọ́dà gẹ́gẹ́ bíi àyíká nílẹ̀ Mọ́kà ni kò gbóná jù kò tútù jù.
ولا مكافة ولا سآمة.
Wàlá sàhámàtà gbogbo àmẹ́rẹ̀ yìí tọ́ka yìí làwọn afáwa fẹ́ tún wọ́n yí pé.
أي معتدل الأخلاق مألوفها وآلفها.
Ó lélẹ́yìí ń ṣe máa léjì ayé.
معتدل الأخلاق.
Ọ jẹ́ pé ẹni tó balance mọ̀tẹ́lù yìí máa ń ṣe déédéé níbi nǹkan níbi gbogbo nǹkan kò ṣàṣejù kò dẹ̀ ṣàṣètò ọ balance òun ṣe máléjì lẹ́dọ̀ Ọlọ́run ó níbi tòun ṣe nínú.
وقالت الخامسة.
Ẹlẹ́ẹ̀karùn-ún náà lóun náà rí tòun náà wí.
زوجي إن دخل فائدة وإن خرج سدا ولا يسأل عما أهدا.
Ó ní baálé tèmi ń.
إن دخل فهدا.
Tọ́ba wọlé àmọ̀tẹ́kùn ni.
وإن خرج أسدا أسدا.
Bọ́ba wa ń ta ẹkùn gan ni.
ولا يسأل عما أهدا.
Àwọn ebéèrè ń pa ara ilé wọn.
Allah.
Ebéèrè ń pa àmọ̀tẹ́kùn kò ní béèrè kankan pé èèyàn.
أي كان في البيت كالفهد.
Ó ní tí n bá ń bẹ nínú ilé ó dà gẹ́gẹ́ bí àmọ̀tẹ́kùn.
كثير النوم والوقاء.
Àmọ̀tẹ́kùn ló sì mẹ oorun sùn jù. Ó sùn jù. Gbogbo ọba ti wọlé aláàjì wo lulẹ̀ nu.
Ó sùn lọ ni.
والغفلة عن عيوب البيت.
Ó ní òmùgọ̀ sí ní gaflat.
عن عيوب البيت.
Afọnufọ́ra ni nípa ẹ̀dá kò mọ kankan àbí kò lọ́pọ̀lọ́ kankan ọ̀tí ẹ̀ yé.
فهو أسد على أعدائه في الخارج.
Àmọ́ tó bá ti dé ta ní sí ọmọ bú gbàǹgbàǹ ẹkùn ni tó bá ti rọ́ọ̀ta ẹ̀ẹ́gò rẹ̀ wà dé. Àwọn bá wà nílé kò wúlò fún kankan ó ní tiwa nu.
قالت السادسة.
Ẹlẹ́kẹ̀ẹ́fà òun ní ẹjẹ́ mi náà sọ tèmi.
زوجي إن أكل لف وإن شرب استف وإن اضطجع التف فلا يولج الكف ليعلم البث.
Ó ní lẹ́ẹ̀bà
زوجي أنكم الله.
ọlọ́kọ̀ tòun.
إن أكل لف.
Bẹ́ẹ̀ gbóúnjẹ fún un yóò jẹ́ yóò tún láwo. Nífà alájẹláwo ni kò mú jẹ kó jẹ sẹ́kù láyé kó náà ọmọ ẹ̀jẹ̀ yìí wọn àbí wọ̀nyàwó ìwọ náà tọ́ lámbẹ́ yóò parí ẹ̀.
وإن شرب استقى.
Bọ́ bá fẹ́ bá gbómi pé ó mú tàbí wọ́n gbé mílíọ̀nù fún un yóò mú tanyanya oníkun kankan náà.
وإن اضطجع التف وإن اضطجع التف ولا يولج الكف.
Ó ń ka àwọn ìròyìn tí bẹ lábẹ́ ọkọ lára ọkọ ẹ̀. Bẹ́ẹ̀
ليعلم البث.
Bẹ́ẹ̀ kó jẹ fún yóò jẹ tán, bẹ́ẹ̀ gbómi fún yóò mú tán, tó bá wọlé tí ó sùn yóò yà sọ borí ni.
ولا
Ọ̀fẹ́ mọ̀ pé ìwọ lásọ lára bọ́ọ̀ tiẹ̀ lásọ lára yóò sùn yóò máa hàrùn lọ ni.
ولا يولج الكف ليعلم البث.
Kọ́tẹ̀ wá náwó ẹ̀ dáadáa àbí kọ́ ẹ lè tuntun kọ́ náwó rẹ̀ sí àbí kọ́ tiẹ̀ kọ́ fà á mara kò ní sẹ́yìn láyé.
معناه كثير النوم كثير الأكل والشرب قليل قليل الوقاء والشهور بآلام زوجي.
Bẹ́ẹ̀ni. Gbogbo sẹ́ẹ̀bù tó ní lọ́wọ́ lọ́kà kalẹ̀ hùn kó sùn kó jẹun tẹ̀lé kù kó má yà sóbìnrin rẹ̀ kó tún má sùn máa kó forun dùn gbogbo sẹ́ẹ̀bù onítọ́wà lọ́dọ̀ táwọn táwọn ń bá yín nù.
قالت السابعة.
Ẹlẹ́ẹ̀keje ni ẹjẹ́ ń sọ tèmi náà.
زوجي غياء زوجي غياء أو غياء طبقاء كل داء له داء سجك أو فلك أو جمع كلا لك.
Gbogbo ohun tí yá burú ọ̀dọ̀ ẹ̀ lọ́wọ́ kọ̀mọ̀yá yẹ sí kọ̀mọ̀yá súnmọ́ ó ní kò tún wá dá a lẹ́dàá tí ẹ ní kọ́sàfọwọ́ aburú kọ́fọ̀ ya kọ́ gbá ọ létí ó lè gbọ́ lójú kọ́ bojú rẹ̀ báyìí látòkè ó sì lè dápàá sí ọ lẹ́yìn ìtòhun máa ṣẹlẹ̀ kọ́sá jẹ̀fẹ́ yóò rí i pé òun fà pa sí ọ lára sáni àpá àwọn lè wá lẹ́yìn rẹ àbí kọ́ wá látòrí rẹ báyìí yóò rí i pé òun dápàá sí ọ lára.
معناه إنه كثير الغي عاجز عن الجماع أحمق الناس كل داء فيه.
Kò ní bẹ́ẹ̀ sùwárì lè jìmáì kò lágbára àti súnmọ́yàn òmùgọ̀ ẹ̀dá tún ni kò ní làákàyè rárá kò ní mánàsì ìtumọ̀.
وهو كل داء فيه وهو شديد الضرب شيء سيء الخلق.
Dọ́rọ̀bù kọ́ náyàn ni kò tó máa ṣe jù láàyè rẹ̀ kọ́ sáà náyàn ni ìwọ ọwọ́ rẹ̀ ọ̀dà onítàwọn táwọn ń bá yìí nù.
قالت الثامنة.
Ẹlẹ́ẹ̀kẹjọ náà fẹ́ sọ̀rọ̀.
زوجي المس مس أرنبي والريح ريح زرنبي الزغفراء.
Ó ní tẹ́ ẹ bá wa tó dùn láyé tóòrùn rẹ̀ sì dá láyé tó dà gẹ́gẹ́ bí safaran ọlọ́kọ̀ òun ni pé tùràrí tó fẹ́ máa gbọ́ ní gbogbo gbà nítorí òun fi ròyìn tẹnu ó lóun ni.
معناه هو لين الجانب وسهل الخلق وطيب.
Ẹgbẹ́ rẹ̀ rọ̀.
Ìwà rẹ̀ dáa.
وجميل الذكر بين الناس.
Ẹni tó sì ṣe bá ṣe ni ó kọ rẹ̀ sì dá láwùjọ, ó ní tòun nù.
وقالت التاسعة.
Ẹlẹ́kẹ̀sán ní ẹjọ́ òun náà sọ tòun náà.
زوجي رفيع العماد طويل النجاد عظيم الرماد قريب البيت من الناد.
Ọfẹ́ ròyìn bọ́kọ rẹ̀ ṣe rí ọlọ́kọ tòun.
رفيع العماد.
Rọ̀fíù Limad ọfẹ́ sọ pé ọkọ òun èèyàn tó ga ni.
طويل النجاد.
Ẹ pé ó sì fẹ́ fi hàn wá pé jagunjagun ni nǹkan ogun rẹ̀.
عظيم الرماد.
Àsímú.
عظيم الرماد.
Àsímù rimad, ó fi hàn yí pé wọ́n máa dáná lé wọn yí pé eérú kò sí rimad, eérú ní jẹ́ bẹ́ẹ̀. Àsímù rimad pé ẹni tó máa ń lérú pípọ̀ ni pé a máa dáná pípọ̀ nínú agbo líle wa o.
قريب البيت من الناد.
Kọ̀rí ibùlì bẹ́ẹ̀ tìmí nà náà rẹ̀ wípé ilé wa yẹn ó súnmọ́ bíi họ́ọ̀lù pé bí ti máa ń ṣèdájú fáwọn èèyàn tó bá bá ń sọ̀rọ̀ tá a máa jẹun pípọ̀, ìròyìn ilé tí wọ́n lò wọ́n ròyìn.
أي معناه شريف في قومه عظيم شجاع كريم يضيف الناس وهو مصيب الرأي.
Ibrahim ọlọ́kọ̀ tó bó ṣe rí nu èèyàn ọlọ́rọ̀ ẹni èèyàn pàtàkì ní láàrin àwọn èèyàn, ẹni tí sì máa gbàlejò tí máa tọ́jú àwọn èèyàn ni.
قالت العاشرة.
Ẹlẹ́kẹ̀ wá ní òun náà sọ tòun.
زوجي مالك وما مالك.
Ah, ó ní màálíkùn wà máa.
وما مالك.
Ah, ọkọ mi ní ọlá, ọlọ́lá ni, ọlọ́lọ́ sì ní kápọ̀ ọlá.
مالك خير مالك خير من ذلك له إبل كثيرات المبارك.
Ọwọ́ afẹ́ ròyìn ọlá rẹ̀ bọ́lá rẹ̀ ṣe tó, ó ló ní ọgbó àti pé ó ní kẹsìrún
كثير المبارك، نعم، له إبل.
ìbílù, ó láwọn àràǹkúmí tó pọ̀ tó sì lálùbáríkà.
قليلة المشاره.
Wàlí látòlù masari ìwé sì lọ́bì kan, àwọn àràǹkúmí lè lọ́bì kan, wọ́n kàn máa ń gbádùn lé nìyí.
وإذا سمعنا صوت المسيار أيقنا أنهن والك.
Ẹ ó ní abatiwa gbọ́hùn gòjé tí wọ́n ń fan ìjọ nìkan ni wọ́n máa ń mọ̀ pé wọ́n fẹ́ mú kan náà àwọn tí wọ́n lọ pa ni.
Allah.
أيان
Wípé ń pa wọn láti fi fáwọn èèyàn lóúnjẹ ibi tá a gbọ́ kọ́ ìyá pé agbo rànkúmí tó ní bó ṣe pọ̀ tóun kì í tà torí pé yóò fi di àwọn èèyàn náà ni.
قالت الحادية الحشر حادية العشرة.
Ọlọ́ọ̀kan ọ̀kan lánàá fẹ́ ròyìn ọkọ rẹ̀.
زوجي أبو سري فما أبو سري.
Ah, ó ní sọ̀jí ọkọ mi.
أبو سري فما أبو سري.
Abusari. Ó ní Abusari. Ó ní sẹ́ẹ̀mẹ́ni tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ fún yìí nígbà gbọ́n sọ tiwọn tóun fẹ́ sọ tiẹ̀ nù. Ó ní sẹ́ẹ̀ mọ Abusari ìsá.
فما أبو سري.
Ta làbúsárì ẹgẹ ròyìn ẹ̀ fún yín.
أنا ذا من ولي أسني وملامي شامي أدوديا.
Ó ní Abusari yìí etí mi ti fẹ́ já mi gold ìsìnáyà ẹ da ẹ̀sọ́ góòdì bomi.
من ولي أسني
Ẹ pé ìsìnáyà ọ̀dà góòdì bomi létí tó pé yọ̀ọ́ ma wá fì ó fọlá Kẹ́mi.
وملامي شامي أدوديا. أبقاكم الله.
Ó ní kí ẹ ṣe ìhun nìkan ló ṣe fún mi o. Àdúdáyà ibi mo jẹun dé mo ní kì mo tún yọ ọ̀hà báyìí, ó ṣe mí gbẹ̀dẹ́gbẹ̀dẹ́, mo ti sára jù.
وبجهني فيجعت إلي نفسي.
Ọkẹsẹ̀ kan bẹ́ẹ̀.
وجدني في أهلي غنيمة.
Ọlọ́pàá mi lé ọba bàrà mi, ọpọ́n mi lé àjọ àtàtẹ̀mí náà fi wá fìlẹ̀ ara mi.
وجدني في أهلي غنيمة بشك.
Tí mo fi wá tí mo fi wá fìlẹ̀ ara mi láàrin ìjọ. Ó ní màmá kàn sọ pé fámìlì tí mo ti wá, ó ní dúkìá kékeré ni wá, dúkìá kékeré kan náà làwa kàn nínú ra wa.
فجعلني في أهل صهيل واتيت ودايس ومنكين.
Ọba gbé mi sínú ọlá, ó gbé mi sínú kẹ, ọ̀dàzọ̀ kẹ́bù mi, gbogbo nǹkan pátápátá lọ́tẹ́lẹ̀ fún mi, kọ̀ọ̀rán kankan mọ́ mi.
فإنه أقول فلا أقبه
Mo bá sọ̀rọ̀ kan lọ́dọ̀ rẹ̀, kò sọ pọ̀rọ̀ mi ò darí.
وأركض فأتصبه.
Wá àríkúdù tí mo bá sì wá lọ sùn, tóorun bá ń kùn mí tí n bá sùn, kò jí mi rí.
وأشرب فأتقمه.
Fa azrabu fatakọ̀ mọ̀ bí mo bá ní mo mu lọ́dọ̀ rẹ̀, kò ní ká mi lónìí, kò ń fi gbogbo eléyìí ròyìn àbúsárì pé gbogbo tí mo bá fẹ́ ní ṣe, mo bá bá ṣe lọ́dọ̀ rẹ̀ lọ́dà. Ìtọ́ fẹ́ ló ń bẹ̀rù.
أم أبي صرح.
Nígbà tó wá ròyìn àbúsárì tán, ó lẹ̀ tún jẹ́ ròyìn yẹ̀ fún yín.
فما أم أبي سرح فما أم أبي سرح.
Ta nìyá àbúsárì rí? Ah, ó nìyá àbúsárì, ó ní ẹ jẹ́ n sọ fún yín.
وقومها رداه.
Ó níbi tí ń kó nǹkan dúkìá sí, nǹkan tó tẹpẹrẹ tó pọ̀ ni ipe ibi tí ń kọ́rọ̀ sí ó tóbi gan.
وبيتها فصاح.
Ilé rẹ̀ gbáyé fún gbogbo nǹkan.
ابن أبي سرح وما ابن أبي سرح.
Ó ní ẹ tún jẹ́ ròyìn ọmọ àbúsárì fún yín. Ó ní kọ́ ọ̀rọ̀ ma rẹ̀.
مدجعه كمثل شتبة.
Ó ní bí ó ṣe lọ́lá tóun, ó lọ́mọ àbúsárì yẹn, ẹ lè mọ̀ pọ́ mọ́ ẹni ọlọ́kàn mú pléèsì kan kékeré kan, ibẹ̀ lòun máa ń sùn tiẹ̀, yọkàn sùn.
ويشبهه صراع الجفرة.
Ó ní yusubihu asirọ alìjáfurati.
صراع الجفرة.
Ó ń tọ́ba bọ́ba kásìbì kan tọ́ba sùn, ntọ́ afẹ́ mú tí ó jẹ nǹkan tí ò tó èèyàn kan jẹ àbí ìdajì yẹn lòun máa mú tí máa jẹ lára àwọn arákùnrin bí wọ́n ṣe ní àǹkómi tó ń kò ní mú torí àrí ẹ bá mú tàn ká kí n jẹ.
بنت أبي سره وما بنت أبي سره.
Ọlọ́mọ àbúsárì ọkùnrin mo sọ fún yín, ẹ tún wá sọ fún àwọn ọmọbìnrin rẹ̀ ṣe rí fún yín. Ó ní ọmọbìnrin àbúsárì ẹ jẹ́ ròyẹ̀ fún yín.
طون أبيها.
Ọlọ́mọbìnrin rẹ̀, ọmọ tí máa ń gbọ́rọ̀ sí bàbá ẹ̀ lẹ́nu ní máa ń tẹ̀lé bàbá ẹ̀. Ní máa ń tẹ̀lé ya rẹ̀.
ومن كسائها.
Ó ní ìsì máa bu èèyàn tó sanra ni lọ́mọ àbúsárì náà ọláfẹ́ àwọn bọ́dá sì fẹ́ tó ní ọ̀pára mọ́.
وقيت جارتها.
Gbogbo àwọn aládùúgbò máa ń jowó ẹ̀mí tó dáadé ni.
جارية أبي سرح وما جارية أبي سرح.
Ó ní mo bá sọ̀rọ̀ àbúsárì fún yín, mo sọ tìyẹ́ ẹ̀ fún yín, mo sọ tọmọkùnrin rẹ̀ fún yín, mo sọ tọmọbìnrin rẹ̀ fún yín, ẹ jẹ́ tún sọ bẹ́ẹ̀ rúlé wá ṣe rí ẹgbọ́n àbúsárì báwo ló ṣe rí.
لا تبث حديثنا ولا تنكب مراتنا.
Ọ̀rọ̀ àbúsárì kọ̀tà àṣírí ilé wa rí, àgbà àṣírí wa ń tarí, kò wéèsì oúnjẹ wa rí, kò sì da nǹkan, kò da nǹkan wa rú rí. Ó tún ròyìn ẹbú ẹrú àbúsárì ibi tí ń lọ àìdé bẹ́ẹ̀.
نعم ولا تملأ بيتنا تعشيزا.
Mo ti bọ́ ẹ gbogbo èyí ni mala múmin.
قالت خرج أبو زرع والأوطان تمهد ولكيا.
Ẹ̀hẹ́n. Ibi mo torí ẹ̀ lọ bí àdìsí. Ìka méjì mo torí ẹ̀ lọ́bẹ̀, ó ń kálukú sọ bọ́kọ̀ ẹ ṣe rí tiẹ̀ tóun sọ ìròyìn sífà àbúsárì bó ṣe rí nù máa wò sáàrin àwọn yòókù. Àmọ́ bá àbúsárì ṣe wá rí i, ọ wá ń sọ fún wa yí pé
خرج أبو زرع والأوطاب.
ó dà àbúsárì wá jáde níjọ́ kan nígbà tó wá jáde.
والأوطاب تمهد قلكيا امرأة معها ولدان لها ولدان لها ولدان لها.
Ó wá Ó wá rí arábìnrin kan tó láwọn ọmọ méjì, àwọn ọmọ méjì yìí arábìnrin yẹn.
كالفهدين يلعبان من تحت حصدرها.
Àwọn ọmọ méjèèjì yẹn wọ́n ń ṣeré bí kéèyàn máa fi pẹ̀pẹ́ ṣeré, kó máa fi pẹ̀pẹ́ lura wọn báyìí. Àwọn méjì ń ṣeré, wọ́n fáyìn, wọ́n rẹwà gan, wọ́n dẹ̀ ó rí pé àwọn ọmọ yìí bíríàtì gan. Ìwọ náà lọ tọ́ wọn tí wọ́n rí báyìí, tí wọ́n yanjú báyìí.
منة فطلقني ونكاها.
Ó ní bó ṣe kọ̀ mí lẹ́nu. Bó ṣe dáa tó nì kọ̀ kápọ̀ kanjú ààrẹ.
Ẹ bá ṣe dáa tó kọ̀ọ̀kan ló àkọ́kọ́ pápá ìkọ̀kẹ́jọ rẹ̀.
فطلقني ونكاها.
Ó ní ọba kọ̀ mí lẹ̀.
La ilaha illallah.
Bó ṣe róbìnrin òun tó sì rá àwọn méjì kan lọ́dọ̀ rẹ̀ tí wọ́n bá ìwọ lọ tọ́jú ọmọ tó rẹwà tó ṣe báyìí, ẹ máa lè jẹ ara yín ni. Olóyìnbó ń pe kíní kan ní endurance.
Ibi ẹ bá ti jọ kù sí òun, ẹ jọ wá má lè jẹ.
Ǹjẹ́ mi abábíjẹ kù sí àjọ máléjì ẹ̀ ní?
Ibi tó tábù sáré di pé àwọn ń kù sí ibẹ̀ ló lára ẹlòmíì ló fi dalé ẹ̀rú o, ọlọ́ba kọ̀ òun lẹ̀, òun náà bá kọ̀ lẹ̀.
فنكحت بعده رجلا ثريا.
Òun bá kọ̀ lẹ̀, pàtó òun kọ̀ lẹ̀, òun ní tìrù rẹ̀ nìkan ní bẹ́ẹ̀ ni òun bá tún lọ fẹ́ lómi tọ́lọ́wọ́ tọ́lọ́lá òun fọ́lọ́lá kan.
وأخذ هتيا وراها لي نعما.
Ọba tẹ̀kẹ́ lẹ̀ fún mi, gbogbo ohun tó ní dúkìá oko lé mi lọ́wọ́.
وأعطاني من كل راهية زوجا وقال كلي أم زرع وميري أهلك.
Máa wo bí ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe lágbára nu o, lọ́ọ̀kì ni o, lọ́ọ̀kì ni o. Obìnrin mi kódà wà rẹ̀ lè má da, wọ́n sì máa gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ọkọ ó sì níwà, wọ́n sì máa fìyà jẹ. Bọ́ọ̀kan bá kọ́kọ́ lẹ̀ nísìnyí, ọmọ fi kan fẹ́ kan ni nígbà kí ló ń ṣe, yóò tún rẹ́ lómi yóò hè ọwọ́ kan bá sì kọ́kọ́ lẹ̀, ó lè má fẹ́ má dijọ́ fún yàkí á mọ̀. Ó ló mọ̀ sí fi tóun bá tún rẹ́ lómi bá ń kẹ́hùn eléyìí tó wá ń sọ fóun yí pé.
كلي أم زرع وميري أهلك.
Ó mà sáré yìí, ọkọ ọmọ tó bí fún tọ̀hún náà ní fi ń pè ó ní ó mà sáré ìkúlí, gbogbo tó bá fẹ́ ni kó máa jẹ.
وميري أهلك.
Wàmírí ahlaki, gbogbo tó bá fẹ́ ni kó lu, gbogbo léyìí wọ́ ló ní, gbogbo tó wà lẹ́yìn dúkìá ìwọ ló ní.
قالت فلو جمعت كل شيء.
Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì pé nítorí ọba fẹ́ ni ọ jẹ, tó ọba jẹ tó tún lọ fáwọn fámìlì rẹ ń bẹ, tún lọ kó fáwọn fámìlì rẹ náà kí wọ́n lò, bí ọba lò tó bá kó fáwọn fámìlì rẹ, ọ̀rọ̀ wa sọ báyìí pé.
فلو جمعت كل شيء أعطاني ما بلغ أصغر آنية أبي زرع.
Ó ní gbogbo tó ní pátápátá tó kó fún mi pátápátá, gbogbo tó kó yẹ tó bá kó fún mi má bàlágà ní asgar
آنية أبي زرع.
Ọmọ àyè gígé kanu tábùsárì yìí ṣe fún mi láyé nù kẹ́ tí mo rí lọ́dọ̀ rẹ̀.
Allah.
قالت عائشة.
À ń gbà wọn bọ̀rọ̀ débẹ̀ nsọ́n àpá àwọn kọ̀ọ̀kan láti parí ọ̀rọ̀ wọn. Aisha ìyàwó Aisha wa sọ báyìí pé.
قال رسول الله كنت لك كأبي زرع لأم زرع كأبي زرع لأم زرع.
Ọ̀rọ̀ obìnrin lóbìnrin ni ànábì sì ń gbọ́ ńgbà wọn wí tán, ànábì ni gbogbo àwọn ọmọ kọ̀ọ̀kan látẹ̀ kàkálẹ̀ yìí. Abusari yìí lèmi fẹ́ kọ́ lọ́wọ́ ṣe mí bí rẹ̀, ibi ìtọ́jú tó fún ìyàwó ẹ, ẹnu àyídá tó ṣe gbẹ̀wò ni kọ́ lọ́wọ́ yọ kó nu tèmi.
كنت لك كأبي زرع لأم زرع رواه الشيخان والنسائي.
Ká àbísárì. Ọ̀rọ̀ ṣe àní wà nìṣáì, àdìsí tí wọ́n gbà wá ni ṣe àní wà nìṣáì lọ́gbà wá.
الإسلام هو الهداية.
الإسلام هو الهداية.
Látara yìí pé alladina jahadu fina.
والذين جاهدوا فينا
لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين.
Jahadu fina.
والذين جاهدوا فينا.
Ìjagun ẹ̀mí kéèyàn ja kéèyàn jẹ̀mí ẹ̀ lógún, ọkùnrin gbọ́dọ̀ jẹ̀mí ẹ̀ lógún torí wọlé aláṣẹ ilé. Tọ́bọ́ á jẹ̀mí rẹ̀ lógún, kọ́ ọmọ jáṣẹ tọ́lọ̀ ń gbé fún ọ, kọ́ wá rúbọ̀ ọ́ lójú, kọ́ tẹríba fáṣẹ Ọlọ́run, kọ́ jẹ̀mí lógún. Tọ́bọ́ á jẹ̀mí lógún, Ọlọ́run wá ló kù sẹ́gbẹ́ kejì tí ń jẹ́ obìnrin, ẹni tá a wàá pè lóbìnrin.
نعم.
Ìyàtọ̀ ń bẹ láàrin obìnrin àti ìyàwó. Tí a bá ní Maria ọ̀sáwùjà, Ọlọ́run máa lo méjèèjì ní Alukurani. Ibi tọ́lọ́run bá ti lo Maria, obìnrin bú ni, obìnrin tí ò dá. Tó bá lo kẹ́lìmọ̀ Maria fún wàmúrátà lùtì wàmúrátà lù.
امرأة فرعون وامرأة لوط.
Wà ìmúrátà Fìràwọ́nà.
امرأة نوح وامرأة لوط.
Wàmúrátà Ọlọ́run lò, tó bá ti fi lè lo obìnrin yóò balance.
Ǹjẹ́ bí Ọlọ́run bá tó bá fi lè lò obìnrin wọn báláǹsì kí ó obìnrin dáadáa.
Kò sí ti ń jẹ́ ìmúrátà obìnrin sá.
Kò sí ohun tí ń jẹ́ ìmọ̀láta obìnrin sáà.
Kásá masala yìí rí nǹkan kan gbé sílé.
Kálọ́ máa sọ̀rọ̀ ẹ̀rí nǹkan kan pé sínú ilé òun ní ń jẹ́ ìmọ̀láta.
Ọlọ́run ní sórí Lúùtù ànábì ń ọ̀sàgbákò ìyàwó, kò níyàwó, obìnrin ló ní. Núhù yẹn Kò níyàwó, obìnrin ló ní. Àmọ́ tó bá débi ìyàwó, gbogbo matíráàsì ìyàwó tó bá wà lára rẹ̀, sọ́jà lọ́lọ́run ó pè ló fi sọ fún ànábì Ádámà àtàwáwù.
اسكن أنت وزوجك الجنة.
Ìsìnkú iskun anta wọ́sọ̀jùkà àlìjẹ́nàta.
أنت وزوجك الجنة.
Ìrẹ́ àtìyàwó rẹ̀ máa gbénú àlìjẹ́nà yẹn. Ńgbò rí pé gbogbo téèyàn orí kéèyàn orí lára obìnrin gidi lórí lára Àwáwù. Obìnrin gidi, àwọn nǹkan tí mo wá bẹ lára obìnrin gidi tá a mọ̀ pé obìnrin rè ní òun wá lọ́lọ́run wá ń sọ yìí pé fasọ̀lẹ̀ heart.
فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله والتي تخافون نشوزهن.
أعظوهن واهجروهن في المضاجع واضربوهن.
فإن أطعنكم فلا تبغوا عليهن سبيلا.
إن الله كان عليا كبيرا.
Ọlọ́run ní
فإن والصالحات قانتات.
sọ́lẹ̀ Ọlọ́run ní fasọ̀lẹ̀ heart, àwọn obìnrin dáadáa, obìnrin rè.
قانتات.
Kọ̀nìtàt, àtẹ̀lọ́kọ, àtẹ̀láṣẹ ọkọ, àtẹ àṣẹ tiẹ̀ léríba, kọ́tẹ̀ léríba fáṣẹ ọkọ.
حافظات للغيب بما حفظ الله.
Àwọn tí wọ́n ń sọ ńtọ́lọ̀ ń gbé sí wọn lọ́dọ̀, ara kan ò ní débẹ̀, wàhálà kan ò bá débẹ̀. Torí èyí tó kọ́ ayé lónìí, ayé ti ń gbó, ayé sì ń tán díẹ̀ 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 díẹ̀. Ojú ẹsẹ̀ la mú solúsàn. A ní fìtínà ọkọ̀ òun pọ̀, mo fọwọ́ wẹ́ nìkan tí ó mọ múnú mi dùn. Inú rẹ bá dùn lọ́jọ́ àárọ̀, yóò bàjẹ́ lọ́jọ́ alẹ́ o.
Ǹjẹ́ bínú rẹ bá dùn láàárọ̀, bọ́ bá dalẹ́ yóò bàjẹ́.
Tọ́lọ́ Ọlọ́run ò sọ kò fi yẹn ṣe solúsàn o.
Ǹjẹ́ Ọlọ́run bá kò bí ìhun ṣe solúsàn?
Ìtí Ọlọ́run ọba dẹ̀ ti fi ṣe solúsàn.
Oúnjẹ Ọlọ́run bá tí ò bá fi ṣe solúsàn.
Tẹ́nìkan bá ti lọ mú wá ní solúsàn fúnra rẹ̀, ìbànújẹ́ ní ọba ń bẹ̀.
Tí ẹnìkan bá wá lọ mú wá fúnra rẹ̀ ní solúsàn, ìbànújẹ́ náà bá ń bẹ̀.
Ọlọ́run ò dùn ọ́nú ọwọ́ ńlá ṣúgà.
Ọlọ́run ọba òtún ọ́nú ọwọ́ ńlá ṣúgà.
Ó tún gbé nǹkan mi bẹ́ẹ̀ náà.
Ó tún wá gbé àrùn kan tí wọ́n ń pè ní jẹ̀díjẹ̀dí.
Lóòótọ́ ọkùnrin mi difficult, tí wọ́n bá lè yàn difficult, àmẹ́nìkan ò ní difficult kọjá Ọlọ́run.
Allah.
Èyí tó fi mú irinṣẹ́ èṣù àbẹ́bàjẹ́ solution, fàdúrà jagun.
Èyí tó fi wá mú irin sóòtù ní solúsàn, àdúrà ni ó fi jagun.
Pé Ọlọ́run bá ń tọ́nu ẹ̀ yí padà sí bó ṣe fẹ́ bá mi rọ́, ṣé bí Ọlọ́run kí dáadọ́ máa rọ ni?
Allah.
Síni ṣe rọ ni? Nítorí tọ́ èyí tó mú solution òun inú nǹkan tí wọ́n fi tí ni purpose sàwáàjì gangan. Ipe purpose sàwáàjì.
أهداف الإسلام في الزواج.
Ipe kí ni purpose ìgbéyàwó ìtí Islam gbà lérò ń bẹ̀ tí wọ́n fẹ́ ń bẹ̀ ni yí pé
حفظ النوع الإنساني من اختلاط الأنساب.
wọn ò fẹ́ kí ràn mí òmíràn má ràn mí ni wọ́n fi sọ pé ẹ fẹ́ra yín ní sùlọ́kà, ẹ fẹ́ra yín lọ́nà ẹ̀tọ́, ẹ má máa sọ̀rọ̀ ẹ kọ̀kọ̀ kí ìran mi ọ̀ má lọ míìsì má ìran mi.
Allah.
لعلاقة المحرمة، وهذا بلا شك يسبب فساد المجتمع الإنساني.
Nítorí bí ìran mi bá ti má bọ́ bá ti míìsì má ràn mí, yóò bà àwùjọ ọmọnìyàn jẹ́. Àwùjọ ọmọnìyàn yóò padà di nǹkan tí ó collapse. Kí ìran mi kó má míìsì má ràn mí, òun ló fa kéèsì Mariam. Nígbà wọn ròyìn nínú Mariam, wọ́n ti mọ mẹ́tọ́ọ̀dù tí wọ́n máa ń lò nù fámìlì wọn pé tí wọ́n bá fẹ́ mọ́nú fámìlì wa, wọ́n wá tọrọ ni, á sì fi fún wọn, á so igi, yóò sì máa lọ. A máa kàn sáyédé ròyìn nínú tiẹ̀, wọn ò tọrọ. A ò mẹ́nìkan wálé pé ọkọ tí ń fẹ́ nì a lọ́jọ́ wọn máa sọ fún yín pé
يا أخت هارون.
Yà ó tààrù.
ما كان أبوك امرأ سوء وما كانت أمك بغيا. فأشارت إليه. قالوا كيف نكلم من كان في المهد صبيا؟
قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا.
وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا.
وبرا بوالدتي ولم يجعلني جبارا شقيا. والسلام علي يوم ولدت ويوم أموت ويوم أبعث حيا. ذلك عيسى ابن مريم قول الحق الذي فيه يمترون. ما كان لله أن يتخذ من ولد سبحانه.
سبحانه إذا قضى أمرا فإنما
يقول له كن فيكون.
Wọ́n kà sàdédé róyún nínú Mariam ní tóró ní method. Method ní yí pé Al-Qur'ani ti jọ yé wa pé tó ọba rọ́mọ tó wù ọ́ tó fẹ́fẹ́. Bí ìsinmi àlìhìn
فانكحوهن بإذن أهلهن.
fẹ́ pẹ̀lú yọ̀dá àwọn aráalé wọn pé a fi fún ọ, kí yọ bàbá rẹ̀ kó yọ̀dá fún ọ pé mo fi fún ọ. Ọ̀tọ̀ làpèjẹ́. Àpèjẹ ni pé àṣewẹ́dìn rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ gbogbo ayé gbọ́ àpèjẹ nu. Ìjọba tí ni mo fẹ́ fi ọmọ yín tí wọ́n bá ti láàfin fún ọ. Ẹ̀tọ́ tó sì yẹ kí wọ́n ṣe ẹ jòkó. Ìjọ táyé dàgbà bìjà ìfà tí àwọn máa ń ṣe. Ẹ mọ́bì wá, ẹ mú sàdáàkí wá, sàdáàkí àtìrí, obì àtìrí, kódà ìyàwó gan lè má sí ń bẹ́ẹ̀. Tọ́ ẹ tẹ́wọ́, ẹ tẹ́wọ́, aṣọ igi ọmọ báyìí, aṣọ fẹ́ ni báyìí, kọ́ máa jẹ́ ìyàwó ẹ̀ látòyún lọ bísí fàtìyà.
Aha. شيو.
Igi ti ṣe.
Ǹjẹ́ gbogbo eléyìí ń wí ìgí ti ṣe?
Ó ti ṣe.
Ọ̀ẹ̀dẹ̀ ní ìrìbìtà bá pàtẹ rẹpẹtẹ.
Ọ̀hún kò sẹ́ni àwọn pàtẹ rẹpẹtẹ kọ́, nítorí àwọn alásìgbọ́ ká pàtẹ rẹpẹtẹ òun náà ojú súnà ní ojú mà ní ànábì ló sọ pé àlínú nìkà.
واضربوا عليهن الدفوف.
Ànábì ló ń tẹ bá fẹ́ ṣèyàwó ẹ kéde.
Ǹjẹ́ ànábì lọ sọ bẹ́ẹ̀ tẹ́ bá fẹ́ ṣe ìyàwó ẹ kéde?
Ojú mà nìyí wo ojú ẹ̀sìn ni pé.
Ojú mímà ni ojú ẹ̀sìn ni.
Ẹ bá fẹ́ ṣèyàwó ẹ kéde, à á kéde ìyàwó, àyè ṣèyàwó ìgbà tá à ń ṣọ̀fọ̀.
Ǹjẹ́ tẹ́ bá fẹ́ ṣe ìyàwó wàá kéde ìyàwó ni a kì í sí àbí ìgbà tẹ́ ẹ̀ ń ṣọ̀fọ̀.
Àyè ṣèyàwó ìgbà tá à ń ṣọ̀fọ̀. Ojú èyí ń kò sí tọ́ta kó.
Ìyí wọn kò sí nǹkan tó ta kó.
Àwọn ojú sẹ̀rí àṣẹ fáǹkì òun ná ìsìn àdìhìn.
هن بإذن أهلهن.
Ẹ fẹ́ wọn pẹ̀lú ìyọ̀dá àwọn ará ilé wọn. Ó tọrọ lọ́dọ̀ bàbá rẹ̀. Ọkọ ẹni ọ̀wù ọ ó wù mí. Ọfẹ́fẹ́ ọfẹ́fẹ́ òkè àwọn òbí ẹ̀sìn ti wá ọ̀dà mọ̀fọ́mọ́ mi fún yín. Ẹ sì mú òbí ẹ zàká tọ̀. Ìjọ ẹ bá fa ayẹyẹ sí ọjọ́ ayẹyẹ nìyẹn ló kù. Sẹ̀rí àti tán.
أبقاكم الله.
Irú èyí ni wọn wá rí pẹ̀lú Mariama. Ọ̀ mẹ́nìkan wálé pọ̀ ń fẹ́ Mariama.
قالوا يا مريم لقد جئت شيئا فريا.
Ya Mariam. Tọ́ ọmọ mi ní ṣé àǹfààní ya nǹkan àtijú ló ṣe yìí. Ṣé àǹfààní ya nǹkan àtijú ló ṣe yìí Mariam.
يا أخت هارون ما كان أبوك امرأ سوء
Wọ́n máa ronú ra ìmúra tàbí àmà burú ma bàbá rẹ̀, àmà pé bàbá rẹ̀ wúrú wà báyìí nù ra wa àgbọ́tàn yìí.
وما كانت أمك بغيا.
Wọ́n ń kílẹ̀ àbàbà rẹ̀ àtìyẹ́ ẹ̀ ẹ̀yin bí ọmọ ẹ̀rìn onídàá torí ọ̀la o, ọmọ yóò gbọ́ tán o.
Ǹjẹ́ gbogbo ẹ̀yin òbí ẹnu ìní ìdá torí ọ̀la ọmọ yẹn padà wá gbọ́ tán.
Bí ẹ ṣèyí tọ́ ìtàn tó màrí ọgbọ́ tí ó jẹ́ tán dùnú.
Ìtọ́ ṣe tí ó da tí ó jẹ́ ìtẹ̀dùnú fún ọmọ rẹ lọ́la náà ni kò ṣe.
Má ṣe èyí tí ò ní tí wọ́n máa pàtàn yẹn bí wọn náà bá ti kó láyé tójú ọmọ tì ọ́ àbí tó ọmọ rí ọmọ tí ọmọ díjú rìn. Ìyá tó bí wa Ọlọ́run yá fi ìyá wa.
Àmín.
Àwọn alájà ni à kò síbi tẹ́ ẹ dé tẹ́ ẹ lè rí kẹ́ àwọn tó bí mi ọ̀bọ̀nà jẹ́ èmi náà ọ̀bọ̀nà jẹ́. Pé gbogbo àwọn ará mi, gbogbo àwọn ìyá wa, gba bàbá wa, ẹni re ni wọ́n máa sọ̀rọ̀ bàbá tẹ́sí ṣe yìí. Bàbá wa nàfi. Bó ṣe rí bí gbogbo àwọn ará ìyá mi ṣe rí nu. Ẹ má bọ̀nà jẹ́ fọ́mọ́ o.
ما كان أبوك امرأ سوء وما كانت أمك بغيا.
Ìtàn ni wọ́n pa yìí. Àwọn ní kí ló dé Mariama nǹkan àtijú lèyí tó ṣe yìí. Àmọ́ bàbá rẹ lẹ́yìn Abú ìyá rẹ sálábàǹgà gbègè àfẹ́ lásẹ́wó ìyá rẹ sasẹ́wó.
فأشارت إليه.
Mariama lẹ́jọ́ yìí tó. Ìjọ mo ti nínà lẹ́tí rò mí lójú fún aṣọra tí ilé ọba tọ́ka sí yísá lérí ìtẹ́.
قالوا كيف نكلم من كان في المهد صبيا.
Wọ́n á ní báwo ni ọmọ tí ń bẹ lérí tí ó ṣe máa sọ̀rọ̀ ọmọ àjọ kan bá ọ̀rọ̀ kílókíló ní ká máa bí.
كيف نكلم من كان في المهد صبيا.
Ọmọ àjọ kan sọ bí yá báwo ló ṣe fẹ́ sọ̀rọ̀. Ọlọ́run ni mo fún láṣẹ ọ̀rọ̀.
قال إني عبد الله.
Ọlọ́run ní ìwọ dáyé bá sẹ́ni o lásìkò sinmi rárá ìjọ mo ti bí ọ náà ni o ti máa jíṣẹ́. Yíṣá ní ìní Abdullahi olẹ́rù Ọlọ́run ọba ni mí.
آتاني الكتاب.
Wọ́n fún mi ní tírà.
وجعلني نبيا.
Wọ́n sì mí lájí rere.
وجعلني مباركا أينما كنت.
Ọmọ alábàríkà ni wọ́n ṣe mí gbogbo ibi tí mo bá dé.
وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا.
Wọ́n sì ṣe wàsíyà fún mi, wọ́n sàsọ́ọ̀lẹ̀ fún mi pé kí n kírun kí n yọ sàká lọ́gbà tí n bá ń bẹ láyé.
وبرا بوالدتي.
Àwọn ànábì Ọlọ́run ọba pẹ̀lú fatọ́nà ọmọ pé òun ò ní bàbá, ọmọ àjọ kan mọ̀ pé òun ò ní bàbá, ó ní wọ́n ṣe mí ní bàrà.
برا بوالدتي.
Wọ́n ṣe mí lọ́mọ àtútù ojú ọmọ rẹ̀, wọ́n ṣe mí fún ìyá mi.
ولم يجعلني جبارا شقيا.
Láàmú ẹ̀jẹ̀ ní jàbára Ọlọ́run ò ṣe mí lá lọ́wọ́ gbà. Yìí gbọ́dọ̀ tún wá jàgídíjàgan mọ́ wọn ní kò gbọ́dọ̀ má rí bí ọmọ àlè ni èmi yìí sòó ní ṣerú ẹ̀ tí ń fi lọ.
شقيا.
Èmi ò yìí sòó sì ní iye lérí ibu ọmọ eléyìí ọmọ ni mí bẹ́ẹ̀ ṣe òun kọ́ o.
والسلام علي يوم ولدت.
Ó ní lónìí tí wọ́n bí mi kò sẹ́ni tí ó ṣe súnà mi, èmi ń ṣe súnà ara mi, ọ̀là kọ́ máa jẹ́ tèmi.
ويوم أموت.
Ọ̀nà ìyanu mo gbà wá, ọ̀nà ìyanu nígbà lọ, kò sẹ́ni tí ó kírun sí mi la. Ǹjẹ́ ọmọ bá lọ láàyè ọ̀là kọ́ máa jẹ́ tèmi.
ويوم أبعث حيا.
Tó bá dijọ́ tí wọ́n gbé èèyàn dìde, ọjọ́ tí wọ́n gbé wa ìjọ́jọ́ mi dàrí kíámà yóò mọ ìbú àṣọ àyà tí wọ́n bá gbé wa dìde jọ́lọ jẹ́ tèmi, má jẹ́ kémi náà túbọ̀ tọ̀. Yíṣá wá jíṣẹ́ mi látòrí ìtẹ́, ó wá jẹ́ fún 33 years. 33 years tí Yíṣá fi jíṣẹ́ òun tìtẹ́ tọ́lọ̀ ń wí, ó tún wá wí níbòmíì nípa Yíṣá.
قال الله يا عيسى ابن مريم
اذكر نعمتي عليك وعلى والدتك إذ أيدتك بروح القدس.
تكلم الناس بالمهد وكهلا.
Yukadimu nasa filimadi wakala ìmọ̀fẹ́ lónìí. Filimadi ni èyí tó ṣe ní pé ní Abdullahi atani alikitaba wakala tí a bá dọmọ gbọdún kálù ti dé.
الإسلام هو الهداية. الإسلام هو الهداية.
Ibi tá a ti lọ bẹ̀ ní pé wàsàlẹ̀ art
فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله.
ọ́fíìsì àtúlẹ̀gáìd àwọn obìnrin rẹ̀ quality tí ń bẹ lára wọn lọ́lọ́run kà ya Ọlọ́run ní yóò jẹ́ ní re, Yóò jẹ́ ẹni tí ń tẹ̀ lọ́kọ, yóò sì jẹ́ ẹni tó sọ kọ̀kọ̀ Ọlọ́run ìtọ́lọ́run fún sọ tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ó gbọ́dọ̀ sọ.
قانتات حافظات للغيب بما حفظ الله.
Àmọ́nà Ọlọ́run ọba tí ń bẹ tọkọtọ́lọ́ ń gbèsè lọ́wọ́ kọ́ sọ.
واللاتي تخافون نشوزهن.
Ọlọ́run ní wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn obìnrin ibú, àwọn kì í gbọ́ kì í gbà, tí ò rí fẹ́nu ẹ̀já lógun. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí tó bá ti ń ṣe eré tí ń tẹ̀ lọ́kọ tó sọ́kọ̀kọ̀, àwọn tí wọ́n ti rí ìfẹ́ ẹnu jà lógun nù. Àwọn tí ọ̀wá rí ìfẹ́ ẹnu jà lógun ọ̀hún níta ni obìnrin tọkọ fẹ́ wọlé táyà rẹ̀ ó ṣe kì í.
Allah.
اللاتي تخافون نشوزهن فاعظوهن.
Ọlọ́run náà obìnrin bú bẹ́ẹ̀ tá a bá fi ṣàdánwò fún ọ, báwo ló ṣe tírìtì ẹ̀?
فاعظوهن واهجروهن في المضاجع واضربوهن.
Tó fi ní Ọlọ́run ní tó tún fi ní jẹ̀bi èmi Ọlọ́run. Ọlọ́run ní
فاعظوهن
fáìsì húnà wáàsí jẹ́ solúsàn fún ọ, ó sì wáàsí fún ó gbé yòókù ó sì tiẹ̀ dáhùn torí ọ̀nbíríngì tẹ́yìn méjèèjì ní yàtọ̀tọ̀.
Allah.
Ọmọ bí wọ́n bóun ṣe ń bọ̀, ọmọ bí wọ́n ṣe ń bọ̀, ẹ̀yin méjèèjì ká pàdé ni. Ó lè má jọra wọn. Ó sì lè jọkùnrin ni ọ̀gbádùn, kóbìnrin ọ̀gbádùn, ó bá sọ̀rọ̀. Ọlọ́run tó bá bá obìnrin bẹ́ẹ̀ sọ̀rọ̀.
واهجروهن في المضاجع.
Tó bá rí i pé ọ̀rọ̀ yìí ò tí ì jẹ́ solúsàn, wá fóorun dùn, ìyẹn ibùsùn rẹ̀ lódì. Ọlọ́run ní solúsàn kejì ni à. Solúsàn kẹta ni pé kó bàjá. Wọn ò ní ọlọ́ra bẹ́lí tàbí kọ́ lọ́ra bílálà o.
واضربوهن.
Tẹ́lẹ̀ omi ni Ọlọ́run ló ní àná wọn, ó ti mọ̀ pé lórí kunkun nìyí.
Allah.
Òun lọ́yẹ́ kọ́ lọ́wọ́ wá sọ fún ọ yìí pé atánà
فإن أطعنكم فلا تبغوا عليهن سبيلا.
alẹ́ nínú ṣiṣẹ́ àwọn tá a kà síwájú tó jẹ́ nire fún ọ tẹ̀láṣẹ rẹ, ó sì sọ abẹ́ ni tí ọ̀gbọ́rọ̀ tó ṣe wáàsí fún un tọ́gbọ́ tọ̀yàn lódì tó yí padà, tẹ jà tẹ parí ìjà. Ọlọ́run ní tó bá ti wá tẹ̀lé ọ,
ولا تبغوا عليهن سبيلا.
má ṣe tàkà búrú mọ́, mọ́ wàá ṣègbéraga lé lérí. Tí wọ́n bá ti tẹ̀lé yín, má tayọ àlàmọ́ lé lérí.
إن الله كان عليا
Ǹjẹ́ Ọlọ́run bá ń jábá ti tẹ̀lé yìí, ẹ má tayọ àlà lé wọn lórí mọ́.
Ọlọ́run nítorí kò sí bó ṣe lọ fẹ́ ọfẹ́ jọ̀gá lé lérí tó àbọ̀ fẹ́ tayọ àlà lé lérí tó à, èmi Ọlọ́run bá ga jù wọ́ lọ́fà.
كبيرا.
Ǹjẹ́ mi Ọlọ́run bá má gàdú wọ́n lọ?
Kẹbíran
كان عليا كبيرا.
tó ti wọ́n kọ́ náà fọ́ọ̀bù pé wọ́n ní ọ̀sítàkábùrù à, èmi Ọlọ́run mo tóbi jù ọ lọ, títóbi tèmi Ọlọ́run gbé títóbi tiẹ̀ mi, sọ títóbi tiẹ̀ ń kalẹ̀ sínú títóbi tèmi, kọ́ ọ bá fi máléjì ẹ̀dá mi. So kóbi ìtóbi tọ́lọ̀ ní lọ́dọ̀ obìnrin tẹ́lá sí ọkọ ẹ̀. Wọ́n náà tíráì kọjá ìfẹ́ nù rẹ lógun, já lógun, má fi ẹwà tọ́lọ̀ ń bá fún ọ, má fi sakọ sí, má fi kàríà rẹ sakọ sí, àti kàríà tẹwà títẹríba fàṣẹ ẹ̀ nì.
Ǹjẹ́ ohun tí Ọlọ́run.
Nítorí kẹ́lìmọ̀ kan bẹ tọ́lọ̀ ń lò ní suratu Yusuf tó fi mọ̀ yí pé Ọlọ́run mọ̀rọ̀ sọjà wa lọ. Ìgbà tọ́lọ̀ ń sọ ní ọ̀dọ̀ Anabi Yusufa láyà 21 kọ́.
أكرمكم الله. وقال الذي اشتراه من مصر لامرأته أكرمي مثواه
أكرمي مثواه عسى أن ينفعنا أو نتخذه ولدا.
وكذلك مكنا ليوسف في الأرض ونعلمه
ولنعلمه من تأويل الأحاديث.
ولنعلمه من تأويل الأحاديث.
من تأويل الأحاديث.
من تأويل الأحاديث والله غالب على أمره
ولكن
أكثر الناس لا يعلمون.
Ọtí ìdèbí tí màá lọ.
ولما
ولما بلغ أشده آتيناه حكما وعلما وكذلك نجزي المحسنين.
وراودته التي هو الأبواب.
وقالت هيت لك قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون.
ولقد همت به وهم بها لولا أن رأى برهان ربه.
كذلك لنصرف عنه السوء والفحشاء إنه من عبادنا المخلصين. واستبق الباب وقدت قميصه من دبر.
وقدت قميصه من دبر وألف يا سيدها لدى الباب.
Wàhálì fàáyà ìmọ̀fẹ́ lónìí ya.
وألف يا سيدا لدى الباب.
Láàrin Sùlíyà àti Yusufu ni wọ́n jọ ń pò. Wọ́n wá bá a débi ẹnu ọ̀nà tí Sùlíyà ti lẹ̀kùn mọ́ Yusufu. Ìmọ̀fẹ́ lòdì yí pé Mustapha Kalibaba ìmọ̀fẹ́ lò Alukurani wá ń sọ yí pé o.
استبق الباب. وقدت قميصه من دبر وألف يا سيدا لدى الباب.
Fàyà ọlọ́pàá Yusufu padà látẹ̀yìn báyìí wàhálì fàyà sẹ́yìdà kò sì sọ pé sójú wa.
سيدها لدى الباب.
Ìbára Quran ó ní bí wọ́n ti ń po òun ni ọ̀gá rẹ̀ ti wá bá Sùlíyà náà ní sọ ọ wá lo sẹ́yìdà fún Sùlíyà ọkọ rẹ̀ sì ni ọyẹ kọ́ lọ́n sọ pé kọ́ kárùkù náà sọ pé ibi wọ́n ti jọ ń po òun yẹn ni pé wá fáyà
ألف يا وألف يا زوجها لدى الباب.
sójà aládàlíbàb ọyẹ kọ́ sọ pé ọkọ rẹ̀ bá délẹ̀ kan náà òun kò pé lọ́kọ sẹ́yìdà. Ọlọ́run fẹ́ kọ́ mọ̀ yìí pé sẹ́ ọ̀gá ni aṣíwájú ni ọkọ rẹ̀ jẹ́ fún, ó gbọ́dọ̀ tẹ̀ fún. Ó lò bí ọmọ ọ̀dọ̀ bí ẹni tí ń sáàfù lọ́dà àná lọ́dà ọkọ ẹ̀ alárùkù ọkọ rẹ̀ ni. Àbọ̀lọ̀ ń fẹ́ kọ́ mọ̀ yìí pé ó gbé pẹ́ẹ́lí jù lọ pé àdìjẹ́ àlùkò wà múna alẹ́ nìṣà tọ́ àyàn kóbìnrin ọjà fẹnu ẹ̀ lógun máa má kánà gbogbo pòsíṣàn tó bá wà láyé.
على النساء.
Ọlá ti ja ìfẹ́ nùhùn lógun láti tẹ̀lé àṣẹ ọkọ ẹ̀. Inú mujahadatu nafsi lọ́wọ́ al-mujahadatu nafsi yìí táwa ń lọ òun ni ìdáyà ló gbé wa lọ́bẹ̀ tó fi wá ma pàtàkì rẹ̀. Wá bá mi lọ sínú ọ̀rọ̀ àwọn àfáà.
أهمية الهداية في دنيا الناس.
Nínú ayé àwọn ọmọ èèyàn láyé bó ṣe tó ojú ìmọ̀nà yìí bó ṣe tó mujahadatu nafsi bó ṣe tó sabatu bó ṣe tó pàtàkì ìdáyà yìí.
يقول العلماء أن الناس محتاجون إلى هداية الله سبحانه وتعالى.
Nǹkan téèyàn nídìí bùkátà sí látọ̀dọ̀ Ọlọ́run ní kéèyàn sì máa bẹ Ọlọ́run sí ní gbogbo gbà pé Ọlọ́run ṣamọ̀nà mi o, ṣamọ̀nà mi o. Èèyàn nídìí àdúrà rẹ̀ ní gbogbo gbà láti sọ pé Rabbana la tushiki qulubana ba'da idh hadaytana.
بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. وقالوا أن نبي الله إبراهيم عليه السلام دعا ربه أن يهديه ويهديهم ويهدي أبناءهم.
Anabi Ibrahim alayhi salatu wa salam. Anabi Ibrahim alayhi salatu wa salam òun rí pàtàkì ẹ̀, ọbẹ̀ lọ́hùn fún rẹ̀, ó tún bẹ lọ́hùn fún àwọn ọmọ ẹ̀bí Ọlọ́run má jù mí nù o, má jù àwọn ọmọ mi nù o, fọ̀nà mi fọ̀nà mọ́ àwọn ọmọ mi o.
وإذ قال إبراهيم رب اجعل هذا البلد آمنا
واجنبني وبني أن نعبد الأصنام.
رب إنهن أضللن كثيرا من الناس فمن تبعني فإنه مني ومن عصاني فإنك غفور رحيم.
ربنا إني أسكنت من ذريتي بواد غير ذي زرع عند بيتك المحرم ربنا
ربنا ليقيموا الصلاة فاجعل أفئدة من الناس تهوي إليهم.
وارزقهم من الثمرات لعلهم يشكرون.
Ojú ìdáyà nìyẹn ọbẹ̀ lọ́n fún wa pé má sọ mí nù, má sọ àwọn ọmọ mi nù ń bẹ́ẹ̀.
وإذ قال إبراهيم رب اجعل هذا البلد آمنا.
Ń tọrọ àdúrà fún wa ní gbogbo èyí wọn ò tí débi ti ń lọ.
واجنبني وبني أن نعبد الأصنام.
Ìdáyà Ọlọ́run ní béèrè ń bẹ̀. Wàjìlíbù ní.
وبني أن نعبد الأصنام.
Òòṣà àtèmi àtàwọn ọmọ mi má jà ánù de pé òòṣà ló túkù tá a mà sí tá a tẹríba fún.
رب إنهن أضللن كثيرا من الناس.
Ojú ìdáyà Ọlọ́run ni pèsè ọ gbọ́dọ̀ bẹ lọ́hùn fún rẹ, bẹ lọ́hùn fún ọmọ pọ́lọ́ mọ́ sọ mí nù, mọ́ sọ ní tí mo bínú o, tó bẹ́ẹ̀ bá ti sọnù nǹkan kan ò sí fún un gbèsè ayé mọ́.
ومن تبعني فإنه مني ومن عصاني فإنك
Wọ́n máa fà
إنك غفور رحيم.
ọ́ ní kúlínàm
ربنا إني أسكنت من ذريتي
bígẹ́rì.
بواد غير ذي زرع عند بيتك المحرم ربنا ليقيموا الصلاة فاجعل أفئدة من الناس
من الناس تأتي.
تهوي إليه وارزقهم من الثمرات لعلهم يشكرون.
ربنا إنك تعلم ما نخفي وما نعلن وما يخفى على الله من شيء في الأرض ولا في السماء. الحمد لله الذي وهب لي على الكبر إسماعيل وإسحاق إن ربي
لسميع الدعاء.